Tí mo bá ní kí n máa wọ àwọn challenges tí mo ti ṣe, màá ti lọ commit suicide. Ṣé gbà téyì tó jẹ́ second born máa ní, "Mommy, I want to talk to daddy, where is my daddy?"
Lẹ́yìn ọdún kan tí ọmọléèwé fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tí a mọ̀ sí OAU tí ń bẹ nílé Ifẹ̀, Timothy Adégòkè, tí ó di àwátì nígbà tí ó fẹ́ wá ṣe ìdánwò tí a mọ̀ sí MBA exam, ìdánwò fún àwọn akẹ́kọ̀ọ́ àgbà ní Ilé Ifẹ̀, tí ó sì dúró sí ilé ìgbafẹ́ kan àbí hòtẹ́ẹ̀lì. Jẹ́ ti gbajúgbajà ọmọ Ilé Ifẹ̀ kan tí a mọ̀ sí Dr. Raymond Adédoyin tí ó ní Odùduwà University, tí ilé ìgbafẹ́ ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Hilton Hotel tí ń bẹ nílé Ifẹ̀. Ìròyìn yìí ló di nǹkan rántó tí gbogbo ayé ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní ọdún 2021. Látìgbà náà òun ni ẹjọ́ ọ̀hún ti wà ní ilé ẹjọ́ tí adájọ́ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì ń gbọ́ ẹjọ́ ọ̀hún. Látìgbà náà, ilé ẹjọ́ ọ̀hún ò tí ì rí ibì kan fi ọ̀rọ̀ ọ̀hún kalẹ̀ sí. Ìyàwó olóògbé ní fi ẹni tí ojú rẹ̀ ti rí látìgbà náà nínú fọ́nrán yìí, nínú ìfọ̀rọ̀wérọ̀ tí iléeṣẹ́ BBC Yorùbá tí wọ́n ṣe pẹ̀lú arábìnrin ọ̀hún. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí èèyàn bá ti kú báyìí, ojú àpá ò lè jojú ara mọ́. Gbogbo àwọn tí máa ń promise pé a ṣe gba a ṣàwo, bó ni ó ṣe wá rí? Ẹ máa gbọ́ ohun tí obìnrin ọ̀hún sọ. Ọlọ́run ó ṣàánú wa, kó jẹ́ kí a rí ojú ẹjọ́ yìí láàkó, kí wọ́n sì fi ọwọ́ òfin mú ẹni tí ajẹ́ ìwà ìbàjẹ́ bá sí mọ́ lórí. Ẹ ǹlẹ́ o, Yorùbá Report náà ni o.
Tí mo bá ní kí n máa wọ àwọn challenges tí mo ti ṣe, màá ti lọ commit suicide. Ṣé gbà téyì tó jẹ́ second born máa ní, "Mommy, I want to talk to daddy, where is my daddy?" Tí mo fi picture, mo ní, "See your daddy."
They did not allow me to see my husband again. He said he's coming back home.
Tribute to Adegoke Timothy.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè gidigidi. Mo dẹ̀ tún gbàgbọ́ wípé a sì tún mú mi dúró. Ìkóríta tó mú mi wà yìí á mú mi dúró àti gbogbo àwọn tí a jọ wà ní irú ipò yìí. Òní ló pé ọdún kan gérégé tí ọkọ mi jáde nílé tí kò wọlé mọ́, láì sọ fún wípé ó dàbọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, mo mọ̀ ọ́ lóore tẹ dúró tì mí. Ọlọ́run lò yín, ẹ dẹ̀ tún lóra yín tẹ ò jẹ́ kí n ṣinú rò. Àwọn ọmọ mi náà sọ wípé a dúpẹ́ o, torí àìmọye òjò tí ó ti rọ̀ tílẹ̀ ti fi mu, a ò fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Ọlọ́run ga ni. Mo dúpẹ́ gidigidi, ẹ ṣé gan. Ìrìn àjò ọdún kan bíi 30 ọdún, tí a bá ní ká máa rò, àìmọye challenges lọ́tùn lósì, ṣùgbọ́n a dúpẹ́. Ṣé gbà téyì tó jẹ́ second born máa ní, "Mommy, I want to talk to daddy, where is my daddy?" Tí mo fi picture, mo ní, "See your daddy." Ìrìn àjò tó dùn ní ká má sọ nǹkan míì. Ọlọ́run ṣáà ní ká máa fún lọ́pẹ́. Instead tó jẹ́ pé màá bára jẹ́ tí mo bá máa sọ negative things, màá console àwọn ọmọ, màá kó wọn jáde, a lè kọrin, màá fi picture daddy hàn wọ́n, màá sọ fún wọn pé wọ́n travel. But because of a little faith I have, so ó jẹ́ kí n dúró níbẹ̀ àti ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. So kò ó easy kí n má sọ nǹkan míì. Ìgbàgbọ́ náà ni mo fi ń gbé gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ ọkọ mi, tí bá ní kí n máa wò irú position tá a wà báyìí, ó ti sọ fún mi pé tí bá ti ṣe kí n náà wá lọ ṣe masters mi. Ó ti sọ fún mi wípé tó bá ti di kìíní kèmí náà kí wá kàṣà wá kúrò ní Nàìjíríà. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tí bá tún rò náà, ìṣe máa ń tẹ́ pé èèyàn ò lè gbàgbé láéláé, tó dẹ̀ ní function ẹni téèyàn tún fi ń bẹ, téèyàn ọkùnrin téèyàn fi ń gbàdúrà ọkùnrin ni. So tí mo tún máa ń gbàdúrà fún Ọlọ́run pé tó Ọlọ́run bá tó bá tún possible pé kí ayé kejì tún wà ká tún ríra, mo tún pray láti rí fẹ́. Bóyá ìsìn, bóyá èmi náà bá ti máa enroll láti ṣe masters mi nísìn, or kó ti kó wa kúrò ní Nàìjíríà. But to God be the glory. Ìjọ mi tóṣù bá parí, á text message, á jí láàárọ̀ ní new month, á ṣàdúrà fún mi, á ṣàdúrà fún ọmọ mi, àwọn ọmọ mi náà á ṣàdúrà, àjọ jáde tí bá rántí níjọ.
They did not allow me to see my husband again. He said he's coming back home.
Tribute to Adegoke Timothy.
Ah, mo miss calls ọkọ mi. "Hello dear, níbo ló wà? Ah, hello best, níbo ló wà? Ṣó ti jẹun? Àwọn ọmọ ńkọ́? Àwọn ọmọ tí àwọn lágbájá ó ní malaria o." As in, táwọn ọmọ bá ṣẹ̀ mí gan, at times mi ní báwọn wí, máa pe daddy wọn direct. So ìjọ mi báyìí, tó bá ṣẹ̀ mí báyìí tó yẹ kí n bá wọn wí, màá kàn máa sun ẹkún ni, because tó daddy wọn bá ti pè wọ́n, ó ní ó jẹ́ èèyàn kan tó cool, ló máa mọ̀ bó ṣe máa bá wọn sọ̀rọ̀ in a way táwọn ọmọ yẹn máa gbọ́. But ẹ mọ̀, oh, in fact, kò easy. Ọjọ́ tí mo lọ sí Shoprite kan, táwọn ọmọ sọ fún mi pé, "Ẹ mummy, let's pick this, let's pick that," mo nà wọ́n gan nípa ṣe rò pé daddy yìí ṣì wà ní. So when I got home on that day, I was crying. So I so miss him too much. I miss my best, my mentor, my husband, Olúwadámiláre Adégòkè Timothy. May your soul rest in perfect peace.
Bó ṣe rí láàrin ọdún kan náà lẹ ti fi tí ara yín gbọ́ ohun tẹ́ ẹ sì ti wò ń kọ́ lọ́n tẹ́ ọkùnrin yìí sáfẹ́fẹ́ rí.